Àwọn kan sọ wípé ẹni tó dùn àwọn jù ní ètò lóyún bẹ̀. Kí ni ó fún yín l'assurance pé kì í sọkùnrin gangan ló lóyún yẹn? Ẹ̀ tún rò yẹn. Kí ló fún yín l'assurance gan pé kì í sọkùnrin yẹn gan ló lóyún yẹn, pé ó kàn lọ gbé oyún ọkùnrin yẹn bá ọkọ rẹ̀ nílé ni? Ẹ kíyèsí ẹ́, kò s'assurance pé kì í ṣe ọkùnrin yẹn gan ló lóyún yẹn, ọkùnrin banker yẹn gan, kò s'assurance pé kì í ṣe òun gan ló lóyún yẹn, wọ́n kàn lọ gbóyún ọkùnrin banker yẹn bá ọkọ rẹ̀ nílé ni, ní èyí tọkùnrin tí ọkọ rẹ̀ ti lé ọmọ. Mo kí Àǹtí Yínká TNT, mo kí yín, Àǹtí Yínká TNT. Ara àwọn nǹkan tí àǹtí yẹn máa ń sọ leléyìí. Kí ni mo pè é? Ara àwọn nǹkan tí àǹtí yẹn máa ń sọ leléyìí pé tó o bá ti lè fún ìyàwó rẹ tó o gbé sílé l'attention nípa ìbálòpọ̀, gbàgbé, yóò bóde. Tó bá sì bóde, ó lè kó ìkókùkó wá bẹ nínú ilé, ó lè kó ìkókùkó wá bẹ nínú ilé. Tó ń sọ fún wa wípé ká máa fààyè sílẹ̀ fún aya wa nínú ilé, ká máa fààyè sílẹ̀ fún aya wa nínú ilé. Ẹ̀yin obìnrin náà, máa bẹ̀rù Ọlọ́run.
Otasansan Radio and TV.
Láti bí ọjọ́ 2 sẹ́yìn, ó ní ọ̀rọ̀ nípa arákùnrin tẹ́ ń wò yìí ti gba orí ẹ̀rọ ayélujára. Kí ni kíyàwó arákùnrin yìí, kí ni kó ṣe? Kí ni kíyàwó rẹ̀ ṣe? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọmọ márùn-ún ó ní ó wà nínú ìgbéyàwó arákùnrin yìí àti ìyàwó rẹ̀ tẹ́ ń wò yẹn. Wọ́n láti bímọ márùn-ún fúnra wọn. Kì í ṣe torí wípé àyàwó arákùnrin yìí ó ń fi eré ìfẹ́ dùn, ìbálòpọ̀ dùn, kì í ṣe pé ó ń fi ìbálòpọ̀ jẹ níyà, jẹ ọkọ rẹ̀ níyà ló mú kí ọkọ rẹ̀ yìí kí ó ṣe àwọn àṣemáṣe tó ń ṣe yẹn. Àkọ́kọ́ nìyẹn. Màá ka message àwọn èèyàn tí wọ́n fi ṣọwọ́, màá kà á fún yín o, lórí èrò àti ìwòye wọn lórí tí arákùnrin yìí dánwò àti ìmọ̀ràn wọn fún ìyàwó arákùnrin yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e, wọ́n ní àwọn obìnrin bíi 400 ò ní arákùnrin yìí ló ti bá lò pọ̀. Èyí tó wọ́pọ̀ jù ò ní inú ọ́fíìsì rẹ̀, inú ọ́fíìsì tó ti ń ṣiṣẹ́. Àwọn obìnrin tí arákùnrin yìí ń bá lò papọ̀, lò fẹ́ papọ̀, sí bá sùn papọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ìyàwó ọlọ́lá, ìyàwó ọlọ́rọ̀, ìyàwó olówó ni wọ́n. Léyìí tó ń fi hàn wípé kì í ṣe torí owó ó ní àwọn arábìnrin yẹn ni wọ́n fi gba ìfẹ́ fún arákùnrin yẹn, ni wọ́n fi gba ìbálòpọ̀. Torí a lè pè nífẹ̀ẹ́, ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ níbálòpọ̀. Obìnrin, mo wo fídíò kan tó sọ wípé ẹni tí obìnrin bá nífẹ̀ẹ́ ní máa gba ìbálòpọ̀ fún. Eléyìí proof ẹ̀ wrong. Àwọn kan sọ pé torí owó ni obìnrin fi gba ìbálòpọ̀ fọkùnrin. Ìṣẹ̀lẹ̀ arákùnrin yìí ó proof ẹ̀ wrong. Ó ṣe kí ni? Ó proof ẹ̀ wrong. Torí gẹ́gẹ́ bí àlàyé tá à ń kà, à ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin tí wọ́n ń ṣe ìbá wọn, tí ọkùnrin yìí bá lò papọ̀ ni wọ́n jẹ́ pé ọkọ wọn wà òkè, ọkọ wọn lówó, ọkọ wọn lọ́lá, ọkọ wọn lọ́rọ̀. Ṣùgbọ́n n tá a lè sọ wípé ó sún àwọn arábìnrin yìí lọ sí irú nǹkan yẹn ni attention Àìráyè aburú ni kí ọkùnrin ọmọ ráyè fún ìyàwó rẹ̀. Ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé pé à ìyàwó mi ni ká ṣeré ìfẹ́, ká tẹ́ra wa lọ́rùn, ọ̀tọ̀ láyé, kò papọ̀. Kò ṣe kí ni, kò papọ̀. Tá a bá ń tanra wa lókù. Kò sí bí o ṣe fẹ́ fi owó tẹ́yàwó rẹ lọ́rùn tó, kò sí bí o ṣe fẹ́ fi ọlá tẹ́ lọ́rùn tó, kò sí bí o ṣe fẹ́ tọ́jú ẹ̀ tó, tí ò bá ti sí ìtọ́jú yẹn ń bẹ̀, gbàgbé, yóò bọ́ ta. Yóò ṣe kí ni? Yóò bọ́ ta fún ẹni tí ó ṣe kí ni o, tó ráyè ìtọ́jú yẹn. Ìtọ́jú yẹn, nǹkan yìí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń proof ẹ̀ pé ìtọ́jú ìbálòpọ̀ yẹn gan-an, òun ni ó ṣe kí ni o, òun ni ó múmú jù láyà obìnrin ju pé à owó lónìí, owó lọ́la, tó o bá fẹ́ mo fún ọ lówó, mo fún ọ gbá tọ́jú ẹ. O díẹ̀ nìyẹn nínú tóbìnrin ń fẹ́ lọ́dọ̀ ọkùnrin. Àbí a gbọ́ pé àyàwó bankers, ìyàwó lọ́lá, ìyàwó olóṣèlú, ìyàwó olówó tán tán níta mọ̀pọ́n ní tán lówó tán lọ́lá tán lọ́rọ̀. Kódà nínú àwọn nǹkan tá à ń kà, a gbọ́ pé àwọn obìnrin yẹn kan tó máa ń fún ọkùnrin yẹn ní owó tó bá bá wọn ṣe ìbálòpọ̀ yẹn. Ọkùnrin yẹn sọ wípé àwọn obìnrin yẹn máa ń fún òun millions of naira. Ẹ́ èyí fi ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin pé tọ́jú ìyàwó ẹ, owó kọ́ ní ìtọ́jú ẹ, kára sọ fún ni, ká gbé ni lọ ṣe fàájì àbí kankan kọ́ ni ìtọ́jú. Ìtọ́jú inú yàrá orí bẹ́ẹ̀dì yẹn gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin fẹ́. Tí ò bá sí yẹn ń bẹ̀, ìyàwó ẹ ó jáde. Kò sí bó ṣe fẹ́ tọ́jú ẹ̀ tó, kò sówó tó fẹ́ fún, kò sọ́lá tó fẹ́ fún tó, tí ò bá ti sí yẹn ń bẹ̀, mo ní ó gbàgbé. Mo ní ṣe kí ni? Mo ní ó gbàgbé. Léyìí túmọ̀ sí wípé a lè pe àwọn kan tiẹ̀ ti fún ọkùnrin yìí, àwọn kan ti fún un ní orúkọ oríṣiríṣi, wọ́n ti fún ọkùnrin yẹn lórúkọ oríṣiríṣi. Àwọn nǹkan tá a tún rí yẹn gan, ó ń sọ fún wa wípé àwọn obìnrin yẹn gan wọn ò bẹ̀rù pé irú nǹkan yẹn ń wáyé, torí pé bá a ṣe ń rí fídíò yẹn, ó fi hàn yí pé àwọn obìnrin yẹn gan mọ̀ sí pé ọkùnrin yẹn ń kámẹ́rà wọn. Ó túmọ̀ sí pé ọkùnrin yẹn ń kámẹ́rà wọn. The worst part ibẹ̀ ni wípé unprotected sex, ohun tún wá ní àwọn obìnrin yẹn ni wọ́n tún fa àyè gba unprotected sex tí wọ́n sì lọ́kọ́ ńlé. Àwọn kan sọ wípé ẹni tó dùn àwọn jù ní ètò lóyún bẹ̀. Kí ni ó fún yín lásọ̀rọ̀ pé kì í sọkùnrin gangan ló lóyún yẹn? Ẹ̀ tún rò yẹn. Kí ló fún yín lásọ̀rọ̀ gan pé kì í sọkùnrin yẹn gan ní lóyún yẹn, pé ó kàn lọ gbé oyún ọkùnrin yẹn bá ọkọ rẹ̀ nílé ni? Ẹ kíyèsí ẹ́, kò sásọ̀ránsì pé kì í ṣe ọkùnrin yẹn gan ló lóyún yẹn, ọkùnrin báńkà yẹn gan, kò sásọ̀ránsì pé kì í ṣe òun gan ló lóyún yẹn, pọ́kàn lọ gbóyún ọkùnrin báńkà yẹn bá ọkọ rẹ̀ nílé ni, ní èyí tọkùnrin tí ọkọ rẹ̀ ti lé ọmọ, tọkọ rẹ̀ ti lé ọmọ. Àbí ẹ̀yin ọkùnrin náà, ẹ̀yin kan ti wá fi kinní yìí, ẹ ti wá sọ di, kí mo lè pè náà, ẹ ti sọ di pass, ẹ ti sọ di, ṣé mo lè pè ní passion àbí iṣẹ́? Ẹ ti sọ di iṣẹ́. Ẹ kàn tí ẹ wàá bẹ̀rù Ọlọ́run mọ́, ẹ bẹ̀rù Ọlọ́run mọ́. Ah, mo kí àǹtí Yínká TNT, mo kí yín àǹtí Yínká TNT. Ara àwọn nǹkan tí àǹtí yẹn máa ń sọ leléyìí. Kí ni mo pè é? Ara àwọn nǹkan tí àǹtí yẹn máa ń sọ leléyìí pé tó o bá ti lè fún ìyàwó rẹ tó o gbé sílé látẹ̀ńṣàn nípa ìbálòpọ̀, gbàgbé, yóò bóde. Tó bá sì bóde, yóò ó lè kó ìkókùkù wá bẹ nínú ilé, ó lè kó ìkókùkù wá bẹ nínú ilé. Tó ń sọ fún wa wípé ká máa fààyè sílẹ̀ fún Aya wa nínú ilé, ká máa fààyè sílẹ̀ fún aya wa nínú ilé. Ẹ̀yin obìnrin náà, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ẹ máa ṣe kí ni? Ẹ máa bẹ̀rù Ọlọ́run, torí pé a tún rí nínú àwọn obìnrin yẹn tí ọkọ rẹ̀ náà ń sọ wípé ọ̀pọ̀ ọgbà ni tóun bá nawọ́ ìbálòpọ̀ síyàwó òun léyìí tó padà lọ ń ṣe ìṣekúṣe pẹ̀lú ọkùnrin míì níta yìí, pé ọ̀pọ̀lọpọ̀ àní tó bá nawọ́ eré sí i nínú ilé lórí bẹ́ẹ̀dì ni mọ́ complain pé ó rẹ̀ òun láti ibi iṣẹ́. Ẹ́ kí látún pè yẹn? Ni mo sọ wípé ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn deep. Ó ṣe kí ni? Ó deep, ó deep. Ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkùnrin àtobìnrin, ó deep. Ọ̀pọ̀lọpọ̀ irú arákùnrin yìí náà ló wà nígboro báyìí tásìrí wọn ò tí ì tú. Mo fi ló ara tí mo fi lọ́rọ̀ yẹn deep, ó ní wípé arákùnrin míì náà tó jẹ́ wípé ntíyàwó rẹ̀ ń fi ojú rẹ̀ rí nínú ilé, ìyà tó yàwó ìyà tí obìnrin fi ń jẹ ọkùnrin míì nínú ilé lórí ìbálòpọ̀ kì í ṣe kékeré. A sì rọ́kùnrin míì tí ò fẹ́ràn pé kó mọ ní àlè níta, kó mọ ní side chicks níta. Arákùnrin míì tí ò fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n nǹkan tíyàwó rẹ̀ ń fojú rẹ̀ rí nínú ilé nípa ìbálòpọ̀ dé iná sún ọkùnrin míì bọ́ síta. Mi ò sọ yí pé ọkọ obìnrin, ìyàwó ọkùnrin yẹn fi ìbálòpọ̀ dùn ó ló mú un máa ṣe àwọn nǹkan tí ń ṣe yẹn o. Ẹ́ torí pé ìyàwó ọmọ márùn-ún wẹ́ àlè, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ nínú ayé. Àwọn kan sọ wípé ọkùnrin yìí, pé àwọn obìnrin yẹn ni wọ́n take advantage ọkùnrin yẹn, torí pọ́kùnrin yẹn strong ni wọ́n fi take advantage sí ẹ̀. Tá a bá wò bẹ́ẹ̀ náà, àwọn tó wò bẹ́ẹ̀ náà rí sọ. Àwọn tó ṣe kí ni, àwọn tó wò bẹ́ẹ̀ tí wọ́n tún wò lọ́balabẹ̀ yẹn, àwọn náà tún rí sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin òun ni ìbálòpọ̀ ni ìyà ìbálòpọ̀ ń jẹ nínú ilé. Tí wọ́n bá ti wá rí àǹfààní, ìtọ́rọ̀ yẹn deep dé, ó lè jẹ́ pé àwọn obìnrin yẹn ń mọra wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n dá mọ́ra wọn mọ̀ nínú àwọn 400 obìnrin yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n dára wọn mọ̀, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó bá ti bá ọkùnrin yẹn ṣe pọ̀ rí ni wọ́n lọ gbé information fún ẹlòmíì pé, "Ah, ọmọ ọlọ́kùnrin kan o, ẹṣin ni o," tí yẹn náà fi ráàyè wọlé títí tí tán fi pé iye tí a gbọ́ pé wọ́n jẹ́ yẹn, 400 obìnrin. Ọ̀rọ̀ yẹn deep o, ṣùgbọ́n ọlọ́gbọ́n, olóye, onímọ̀ òní wọ́n kọ́gbọ́n nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọgbọ́n tí ó yẹ káwọ ọkùnrin kọ́ ni wípé owó kọ́ la fi lè tẹ́ obìnrin lọ́rùn, ọlá kọ́, ọrọ̀ kọ́, ìbálòpọ̀ déédéé, ìbálòpọ̀ dáadáa, ìwáyè fún aya ẹni obìnrin lọ́rùn tá a fi lè tọ́jú obìnrin, ara àtọ́jú tóbìnrin ń fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká mú yẹn sọ́wọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, á tún padà wá lọ́la láti mú tuntun wá fún yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ká lè rọ́gbọ́n kọ́, ká lè rí ohun dìmú nínú ìṣẹ̀lẹ̀ arákùnrin yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.